Ọlá Emmanuel ọmọọba Yorùbá, olólùfẹ́ yín tó fẹ́ yín fẹ́re, tẹ́yìn náà fẹ́ fáyọ̀. Mo ń dúpẹ́ lọ́wọ́ yín bí ẹ ti ń gbọ́ mi, mo sì ń rí àtẹ̀jíṣẹ́ àti àṣẹránṣẹ́ yín. Ẹ máa gbàdúrà fún mi torí pé Ọlọ́run ọba ló ní làákàyè, kì í ṣe tèmi. Ìrìnṣẹ́ àtohun èlò lásán náà ni Ọlá Emmanuel ọmọọba Yorùbá jẹ́. Akẹ́kọ̀ọ́ gidi àti olùkọ́ gidi. Akẹ́kọ̀ọ́ gidi àti olùkọ́ gidi. N kò mọ iye ènìyàn tí ń gbọ́rọ̀ mi, tí ó ń rí mi, tó ń wò mí. Àwọn ènìyàn tí ń gbọ́ tí kò rí mi kò mọ iye ara wọn, ṣùgbọ́n Ọlọ́run mọ gbogbo wa. Àwọn dà? Níbo ni wọ́n wà? Níbo ni wọ́n ń gbé? Níbo ni yàrá ìkẹ́kọ̀ọ́ àti ìkọ́nilẹ́kọ̀ọ́ wọn wà? Níbi tí a bá ti lo gbólóhùn ọ̀rọ̀ àdáyẹnrí àti orúkọ àdáyẹnrí fi pe nǹkan, a jẹ́ wípé à ń sọ̀rọ̀ la ọ̀rọ̀ tí à ń tọ́ka sí ohun bẹ́ẹ̀ kí ó má bàa mú ìrújú àti rírúni lójú wá. Tí a bá ń sọ wípé gidi ni ohun kan tàbí gidi ni ẹnìkan, ó túmọ̀ sí wípé ohun tí kì í ṣe gidi bí irú nǹkan bẹ́ẹ̀ náà wà nìyẹn. Ta ni akẹ́kọ̀ọ́ gidi àti olùkọ́ gidi? Nínú aṣọ àti lára aṣọ náà ni ojú aṣọ àti òde aṣọ wà. Nínú ẹ̀wù àti lára ẹ̀wù náà láti yọ apá àtorí jáde síta. Gbogbo ènìyàn ni akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tí kì í ṣe ọmọ ilé ìwé àti àwọn tí wọ́n ń fi kíkọ́ni ní yàrá ìkàwé lẹ́kọ̀ọ́ iṣẹ́ òòjọ́ àyànláàyò ṣiṣẹ́ ṣe nìkan ni olùkọ́. Gbogbo ènìyàn pátápátá ni olùkọ́ àti akẹ́kọ̀ọ́. Àwọn pẹ̀lú náà tún jẹ́ akẹ́kọ̀ọ́ ní agbọn mìíràn. Ẹ̀kọ́ kíkọ́ kò túmọ̀ sí mọ̀ọ́kọ-mọ̀ọ́kà nìkan. Olùkọ́ àti akẹ́kọ̀ọ́ ni ènìyàn kọ̀ọ̀kan tí wọ́n bá ti ń bẹ láàyè. A tilẹ̀ tún ń kẹ́kọ̀ọ́ lára òkú ènìyàn tàbí òkú nǹkan tó ti kú gẹ́gẹ́ bí ìwé Oníwàásù orí 3 ẹsẹ̀ 18 sí 22 ti sọ nípa ohun tí ó ṣe nǹkan bẹ́ẹ̀ kó tó di pé ó kú. Ẹ̀kọ́ kíkọ́ ni nínú ayé. Nínú nǹkan mẹ́ta gbòógì tí kò yọ ẹnikẹ́ni sílẹ̀ níbẹ̀ ni a ti ń jẹ́ akẹ́kọ̀ọ́ àti olùkọ́ni. Àkọ́kọ́ níbẹ̀ nìyí, nípa ọ̀rọ̀ sísọ àti gbígbọ́, ìwà àti ìṣe, a jẹ́ akẹ́kọ̀ọ́ ńbẹ̀, a dẹ̀ tún jẹ́ olùkọ́ nínú méjèèjì. Bákan náà, pẹ̀lú rírí àti wíwo nǹkan, a jẹ́ akẹ́kọ̀ọ́, a tún jẹ́ olùkọ́ nípa ohun tá à ń rí àti ohun tá à ń wò. Torí ohun tá a bá rí á kọ́ wa ní nǹkan kankan, bóyá láti tẹ̀lé tàbí láti má fi ṣe ìwà hù. A jẹ́ akẹ́kọ̀ọ́ nípa ohun tá à ń rí sójú, tá à ń gbọ́ sétí, a tún jẹ́ olùkọ́ ẹ̀kọ́ àti akọ́nilẹ́kọ̀ọ́ nípa ìṣesí ìhùwàsí wa. Kì í ṣe gbogbo ènìyàn ní ìṣesí àti ìhùwàsí àti ọ̀rọ̀ rẹ̀ ló yé. Tí a kò bá tí ì ṣe dáradára nínú ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta, a jẹ́ wípé àdàmọ̀dì olùkọ́ àti àdàmọ̀dì akẹ́kọ̀ọ́ náà ni wá. Ẹni tí kò ṣe é tẹ̀lé, tí ò ṣe é fi ṣe àwòkọ́ṣe rere, a sì jẹ́ aṣinilọ́nà àti afẹ̀kọ́ṣòfò. Mo tún ń bọ̀ wá, ẹ kú gbọ́ mi.